Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A fi àsìkò yìí, mo wá fi dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ẹnjìníà Ṣèyí Mákindé fún èyí tí wọ́n ṣe fún bàbá wa Alimọ́m Sheikh Dr. Tọ́lá Yunus Ayélára Second, ìmọ̀ọ́mù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ Ṣéwù.
Allahumma, ìwọ Ọlọ́run tá a gbára lé, tá a ní nǹkan mi. Munzilal kitab, ìwọ Ọlọ́run ló sọ Àlùkùránì kalẹ̀.
Kò sí ohun tó jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ bàbá yìí ni pé níjọ́ tí bàbá wa imam tí wọ́n lọ ṣe wáàsí ní ọ̀dọ̀ bàbá wa Ẹnjìníà Ṣèyí Mákindé, ẹ tiẹ̀ já gbọ́ díẹ̀ nínú wáàsí náà.
Rabbuk, ìwọ ànábì, lọ gbọ́ dáadáa. Gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹ gbọ́ dáadáa. Tó bá ṣe pé ọba àlekè ọlá fẹ́ ni, laja'ala nasa ummatan wahida, mi bá ṣe kó ṣe pé ẹ̀sìn kan ní ó wà láyé, ṣùgbọ́n kò wù mí kó rí bẹ́ẹ̀. Ọlọ́run ní wala yazaluna mukhtalifin, táyé òfin ní jáyé mọ́ ní Christian máa wà, lóníṣẹ̀ṣẹ̀ á máa wà, àwọn animist á wà, mùsùlùmí á wà, gbogbo wa pátá la máa wà láyé. Kò sí kí gbogbo pásítọ̀ tí ń bẹ láyé ṣe wàásù jù bẹ́ẹ̀ lọ, gbogbo ayé ò ní di Christian. Gbogbo àwa lè mọ́mù tá a wà mí kí bàbá ìmọ̀mù Ìbàdàn ṣáájú káwa tó kù tẹ̀lé, ká máa polongo Islam jù bẹ́ẹ̀ lọ, gbogbo ayé ò lè di mùsùlùmí láíláí. Àwọn oníṣẹ̀ṣe, ẹ jẹ́ kí wọ́n ṣe gbogbo ohun tí wọ́n ń ṣe jù bẹ́ẹ̀ lọ, gbogbo ayé ò ní di oníṣẹ̀ṣe. Ọlọ́run lèmi ni mo design ayé bẹ́ẹ̀. Walau sha'a rabbuk, ká sọ pé wù mí ni, laja'ala an-nasa ummatan wahida, ṣùgbọ́n kò wù mí Ọlọ́run bẹ́ẹ̀ tí máa bá lọ́nu. Torí bẹ́ẹ̀ lóò ṣe gbọ́dọ̀ fúnra ẹ ní problem nítorí pé nìkan jẹ́ ẹlẹ́sìn mi, àbójẹ́ ìran mi, àbójẹ́ ẹ̀yà mi.
Gbogbo wa náà ti gbọ́ wáàsí. Kí wá ní bàbá wa Ṣèyí Mákindé, kí ni wọ́n sọ lẹ́yìn wáàsí? Ẹ̀já àgbọ̀.
Grand Chief Imam Ogbomoso Land. I actually enjoyed the lecture. Bó ṣe was short yẹn. The message was very clear. And ara nǹkan tẹ́ ẹ kọ sínú message yẹn, èmi fẹ́ máa mú lò láti. Mo ní wákàtí kan láti máa lọ sí Àbújá. Ìgbà tí guest lecturer dẹ̀ ń sọ̀rọ̀, wọ́n ní ká má parọ́ mọ́. Tóbi ò lọ sí Àbújá.
Ṣẹ́wà náà ti gbọ́ bàbá wa Ẹnjìníà Ṣèyí Mákindé, kódà wọ́n tún rí ọ̀rọ̀ mú nínú wáàsí. Ó túmọ̀ sí pé bàbá wa Sheikh Dr. Tolat Yunus, they delivered that lecture very well and very understandable for our amiable governor, Engineer Ṣèyí Mákindé. Wáàsí yẹn sì yé bàbá wa Ẹnjìníà Ṣèyí Mákindé yékéyéké, tí àwọn náà sì bẹ̀rẹ̀ sí ní múlò láti bẹ̀. Bàbá wa Ṣèyí Mákindé, wọ́n wá dúró ń bẹ̀, wọ́n wá ní pẹ̀lú pé wáàsí yé àwọn o, àwọn fún bàbá wa Alimom Sheikh Dr. Tolat Yunus Ayélára Second ní mọ́tò.
Jọ́sí. Àdéhùn pé the guest lecturer ní yíyà yìí á gbé bọ́ọ̀sì lọlé, bọ́ọ̀sì tuntun.
Tí gbogbo wa ò bá gbàgbé, nígbà náà gbogbo èèyàn ló ń sọ pé irọ́ náà ń pa, wọn lè fún wọn kíní kó dà. A rí nínú àwọn ọlọ̀tẹ̀ tí wọ́n ń ṣe yẹ̀yẹ́ pé mọ́tò wo náà ń gbé fún, gbóná ti fẹ́ gbé mọ́tò fún. Kódà ààrẹ ni tó sọ pé àwọn kan ò ní jẹ́ kí wọ́n gbé mọ́tò fún wọn, tí mi fẹ́ dárúkọ anybody. Ní tó dùn mí nú jù ni wípé bàbá wa Ẹnjìníà Ṣèyí Mákindé, wọ́n ti deliver mọ́tò, àdúpẹ́ o.
Allahumma, ìwọ Ọlọ́run tá a gbára lé, tá a ní nǹkan mi. Munzilal kitab, ìwọ Ọlọ́run ló sọ Àlùkùránì kalẹ̀. Ipá rẹ tó fi sọ kalẹ̀ la fi ń bẹ̀ ọ́. Gbogbo agbára rẹ tí ń bí ẹnu Àlùkùránì la fẹ́ kó o lò báyìí. Wà mújìrì as-sahab, ìwọ Ọlọ́run ọba tó ṣe wípé ẹ̀ṣújò tó ṣú sí sánmọ̀, agbára àwọ Ọlọ́run ọba àlekè ọlá ló fi ṣú. Bí ọ̀rọ̀ bí ọ̀rọ̀, ìwọ Ọlọ́run ọba àlekè ọlá nìkan ló ní kápá lórí ẹ̀.
Wọ́n ti deliver mọ́tò yẹn fún bàbá wa Àlìmọ́ọ̀mù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ Ṣéwù, tí wọ́n sì kọ the Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land sí, tí ń túmọ̀ sí pé bàbá wa Àlìmọ́ọ̀mù, Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ gangan ni wọ́n fún ní mọ́tò yẹn. Àwa fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ẹnjìníà Ṣèyí Mákindé, torí pé tó bá já sí pé bí àwọn olórí ti máa ń ṣàdéhùn tí wọ́n máa ń múṣẹ rèé, Nàìjíríà á ti dáa ju eléyìí tí a wà nù ẹ̀ lọ. Àmọ́ Ọlọ́run tó wá ṣe bàbá wa Ẹnjìníà Ṣèyí Mákindé tó ṣe wọ́n báyìí, Ọlọ́run ní jó bàjẹ́ fún yín o. Bàbá wa Ẹnjìníà Ṣèyí Mákindé, ó ń wá kẹ́ di president, Ọlọ́run á sì ṣe ní rọrùn, torí pé èyí tẹ́ ṣe fún wa yìí, Ọlọ́run tó bá já sí pé ẹ tún ní kápá ju bẹ́ẹ̀ lọ, Ẹ tún ṣe ju bẹ́ẹ̀ lọ. Àìmọye àwọn ọmọ Ọ̀yọ́ lápapọ̀ tí ń já sí wípé wọ́n ń fi gbogbo ojoojúmọ́ ni wọ́n fi ń ṣàdúrà fún bàbá wa Ẹnjìníà Ṣèyí Mákindé látara iṣẹ́ ribiribi tí wọ́n ṣe nílùú Ọ̀yọ́, léyìí tí ń túmọ̀ sí wípé gbogbo wa náà ni à ń rí iṣẹ́ tí wọ́n ṣe. Pẹ̀lú ògo tọlọ́run, president ohun wá kẹ́ ẹ di president, Ọlọ́run á sì ṣe ní ìrọ̀rùn fún yín. Ọlọ́lá hílà hílàlá. Ẹ wá rí bàbá wa Sheikh Dr. Tola àti Yunus Ayílára second, ìmọ̀ọ́mù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, ṣéwù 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 wàhálà òye sí mukami nana. Mo á fàsìkò yìí àfi ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lórí ìṣẹ̀mí ayé yìí bọ́lá ń ṣe dá yín. Ń túmọ̀ sí pé ó ń lékún sí ní gbogbo ìgbà ni. Ẹ̀ ń ṣe alábòsí lánàá, ẹ̀ ń ṣe lónìí, Ọlọ́run má padà sọ yín di alábòsí lọ́la. Ẹ rí i pé bí gbogbo àwọn èèyàn ṣe ń sọ, bọ́n ṣe ń sọ lọ́tún tó ń sọ lósì, ẹlòmíín fẹ́ kẹ́ jábọ̀ mọ́ Ọlọ́run lójoojúmọ́ náà lọ́lọ́run wọn bá ń gbé yín ga. Ọlọ́run ò ní jẹ́ jábọ́ láéláé. Ọlọ́lá hílà hílọ́lá. Mo kàn fẹ́ dá wákà kan fún bàbá wa Alimọ́m Asheik Dr. Tola àti Yunus Ayílára Sẹ̀kọ̀. Kí ni wákà náà? Ni pé ẹ̀yin kọ́, Ọlọ́run ni o, ẹ̀yin kọ́, Ọlọ́run ni, ìyá yín ló ṣàdúrà fún yín, ẹ̀yin kọ́, Ọlọ́run ni, bàbá yín ló ṣàdúrà fún yín, ẹ̀yin kọ́, Ọlọ́run ni. Tọ́líà, ẹ̀yin kọ́ o, Ọlọ́run ni o, ẹ̀yin kọ́, Ọlọ́run ni, ìyá yín ló ṣàdúrà fún ẹ̀yin, ẹ̀yin kọ́, Ọlọ́run ni, bàbá yín ló ṣàdúrà fún yín, ẹ̀yin kọ́, Ọlọ́run ni. Abáwá Ọlọ́run ní jó bàjẹ́, kò ní di pósí fún yín o, Ọlọ́run sì ní jó bàjẹ́ fún yín. Gbogbo ẹ̀yin fans káàkiri tẹ́ wá ń support Ìmáàmù Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ni kankan yín. Gbogbo bẹ́ẹ̀ tí fi ń dá sí pé ìmáàmù yóò gbọ́dọ̀ jábọ́, àwọn ọmọ tí yín náà wọn ò ní jábọ́, wọn ò ní ṣubú o. Gbogbo àwa náà tá à ń support ní kọ̀rọ̀ ni àbí ní gbangba ni, tá a fojú wọn ni àbí tá a fojú wọn, Ọlọ́run ní jó bàjẹ́ fún wa. Ẹ rí i pé ìmáàmù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, ògo náà jẹ́ fúlùú Ògbómọ̀ṣọ́. Tẹ́ bá sì wo bàbá wa Ọba Ghandi Afọlábí Orúmọgẹ̀gẹ̀ kábíyèsí, àwọn náà lọ sí Amẹ́ríkà recently tí wọ́n lọ ṣe get together pẹ̀lú àwọn Ògbómọ̀ṣọ́ parapọ̀. Bàbá, Ọlọ́run má ṣẹ̀ṣọ́ wọn dé láyà tàlàáfíà. Bàbá wa Ọba Ghandi Afọlábí Orúmọgẹ̀gẹ̀, Ọlọ́run ní jẹ́ wọn jábọ́. Bàbá wa Sheikh Dr. Tọ́lá àti Yunus, Ọlọ́run ní jẹ́ ṣubú. Gbogbo ẹ̀yin bàbá wa méjèèjì, lágbára Ọlọ́run, ọ̀rẹ́ lẹ́jọ́ máa dì. Ẹ rí i pé ọjọ́ ń ṣoríire ni, bàbá ń ṣoríire, ọmọ ń ṣoríire, bàbá ńlá gbéga, ọmọ ńlá gbéga. Ẹ̀yin ọlọ́tẹ̀, ẹ̀jẹ̀ àjáwọ́. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ number one ni fún gbogbo mùsùlùmí. Bàbá wa Ọba Ghandi Afọlábí Orúmọgẹ̀gẹ̀ kábíyèsí, number one ni fún gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀ kí gbogbo ó lè máa dáa, kó tún lè máa dùn síwájú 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 sí i. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ìlú Nàìjíríà kò ní bàjẹ́. Bàbá wa Ẹnjíníà Ṣèyí Mákindé, iṣẹ́ tẹ́ ṣe yìí, a dúpẹ́ lọ́wọ́ yín, a sì mọ́ lóore. Ọlọ́run ní jó bàjẹ́ fún yín o, Ọlọ́run ní jó dàrú fún yín o, àti ilé yín, àtọ̀nà yín, àti iṣẹ́ yín. Bàbá wa Ẹnjíníà Ṣèyí Mákindé, ìkankan Ọlọ́run ò ní dójú ọjà ẹ̀kọ́ yín o. Nígbà tẹ́ bá sọ̀kalẹ̀ lórí gómìnà, inshallah bí kúndínlá ti láì kọ́, senator òun ló kàn, president òun ló kàn. Ọlọ́run á sì ṣe é nírọ̀rùn fún yín. Ọ̀làlà haúlà wàlà kùwàtà. Torí tí wọ́n ẹ̀yin tẹ́ bá di senator, ìlú á tún lọ síwájú. Tẹ́ bá di president, ìlú á lọ síwájú. Inshallah bí kúndínlá ti láì. Bàbá wa Ẹnjíníà Ṣèyí Mákindé, senator ló kàn ẹ̀, torí senator yìí, tẹ́ bá tún wọ senator, ìlú á tún dùn sí. We really appreciate you, our excellency Engineer Ṣèyí Mákindé. Ẹ ṣèlérí, ẹ sì mú lérí ṣẹ. Gbogbo ọjọ́ tẹ̀yin náà bá ń pe Ọlọ́run, yóò máa dá yín lóhùn. Ọ̀làlá ìlà ìlàlá. Bàbá wa mọ́mú àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, alẹ́ yìí kọ́, Ọlọ́run ni o, ẹ̀yin kọ́, Ọlọ́run ni, ìyá yín ló ṣàdúrà fún yín, ẹ̀yin kọ́, Ọlọ́run ni, bàbá yín ló ṣàdúrà fún ẹ̀yin, ẹ̀yin kọ́, Ọlọ́run ni o, ẹ̀yin kọ́ o, Ọlọ́run ni o, ẹ̀yin kọ́, Ọlọ́run ni, ìyá yín ló ṣàdúrà fún ẹ̀yin, ẹ̀yin kọ́, Ọlọ́run ni, bàbá yín ló ṣàdúrà fún yín, ẹ̀yin kọ́, Ọlọ́run ni. Ọlọ́run ní yóò bàjẹ́ fún yín, kò ní bàjẹ́ fẹ́ni kankan wa. Our governor, Engineer Ṣèyí Mákindé, thank you so much, sir. We really appreciate you, sir. God bless you, sir. Amen. Gbogbo wa kò ní bàjẹ́ fẹ́ni kankan wa. Oríire kò ní fi wálẹ̀. Ìlú Ògbómọ̀ṣọ́ kò ní bàjẹ́. Bàbá wọn bá Ghandi Afọlábí Orúmọgẹ̀gẹ̀ kábíyèsí, Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́yìn náà. Lágbára Ọlọ́run, ẹ lọ sí Amẹ́ríkà, ẹ dé láyọ̀ àtàláfíà, ẹ sì ní rí wàhálà, ẹ ní rí dààmú, ẹ délé pẹ̀lú dùnú, ẹ bá ọmọ yín pẹ̀lú dùnú. Bàbá ń ṣoríire, ọmọ ń ṣoríire, oríire kò ní fẹ́ nìkankan wálẹ̀ o. Sálámù alaykum.